Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ṣàdédé lórí ayélujára kún pitimu níbi àti rọ́pò èrò lórí Third Mainland Bridge tí wọ́n ń farábìnrin ọ̀hún lápá. Kí wàá lohun tó lè dé kó dìde awẹ́lẹ́wà ó sì pinnu àti bómi lọ? Kí lohun tó fẹ́ lọ bólúwẹ̀rí sọ? Bẹ́nìyàn yáwó báńkì, ó lè pẹ́ ni yóò sì padà san. Kí lohun tó wá lè jẹ́ ẹ̀fún ni àbẹ́ẹ̀dì? Ai mẹ́bọ́ríṣiríṣi nìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nírú àkókò tá a wà yìí. Àti rẹ́ni tó dáná sunra ẹ̀ látàrí ibi gbòòrò ṣe rí, àti rọ́kọ ìyàwó tó sì ti na pápá bora nítorí ebi. Ọ̀pọ̀ ìgbéyàwó ló sì ti dàrú tán ti túká. Gbogbo ẹni ló ti da lágbe tí wọ́n ń mí kanlẹ̀ ní tẹ̀dùntẹ̀dùn. Ìgbà tó yá la gbọ́ húlẹ̀húmọ̀ ohun tó fa sábàbí ìṣẹ̀lẹ̀ tó fẹ́ mú dídí awẹ́lẹ́wà ó pinnu láti parẹ́ sínú odò Third Mainland Bridge tí ń bẹ nígboro Èkó, torí ipẹ́ nìkan ò gbàfẹ́ nìkejì mọ́ tó wá tóun tó yẹ á kúlé lórí. Irú okòwò ní ń bẹ lábẹ́ Ẹdẹ́mọ́lá tó le tó yẹn? Kì í ṣe pé ẹ múlẹ̀, kì í ṣe pé ò rẹwà débi tó ò ní rọ́kùnrin pè ọ́. Kí ló wá dé tápọ́nbẹ́pọ̀ rẹ fi wá dẹni tí ó hanra rẹ̀ léèmọ̀?
Ọ̀rọ̀ lọ́kọláya, Ọlọ́run nìkan mà ló yè. Àbí bọ́dà Adémọ́lá nìkan lẹni tó mọ àǹtí Farida kàn bí àgbọ̀n ni? Kó má dẹ̀ lọ jẹ́ pé pọ́ńsítà ni bọ̀bọ́ láti lẹ̀ wá. Kò lè jẹ́ bẹ́ẹ̀, bóyá ara ajé ló sì ta àǹtí Farida tó wá rò pé ibo ni kóun ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú adúrú owó iyebíye tóun ti ná lé bọ̀bọ́ yìí lórí, pàápàá jùlọ ní orí ìgbéyàwó tí wọ́n ṣe lóṣù 2 tó kọjá.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ la gbọ́ pósù 2 sẹ́yìn ni wọ́n lọ fi ₦100 million lọ ṣègbéyàwó tó túká yángá. Kí ló ń tẹ́ ẹ wá jẹ lérè ń bẹ̀ nínú ṣe kárí mi? My marriage must be talk of town. Ẹ̀sìn ló bá dé. Àwa ti rí gbéyàwó ọlọ́jọ́ 8 tó sì ti dàrú, a sì ti rọ́kọ ìyàwó tó fárígá lọ́jọ́ ìgbéyàwó ẹ̀. Àjànàkú, èmi ò ní gbè sẹ́yìn àǹtí Fàrídà, bẹ́ẹ̀ ni mi ò sì ní gbè sẹ́yìn Mr. Adémọ́lá. Ẹ sá mọ́ bá mi ká lọ. Jàǹbátà fún jàǹbára ní lọ́kọ-láya yín, ọ̀gárá ọlọ́ṣà la mọ̀ yín sí. Aṣẹ́wó sọnù, jàgùdà ń waká mẹ́bẹ́ ni òfò sáà níwẹ́ ni àdánù. Àǹtí Fàrídà, ó yá tẹ́tí sí mi mọ́ gbọ́ o. Ó lè jẹ́ torí ọmọ tá a gbọ́ pé wọ́n ń wá ló jẹ́ òdòdó ń sìn fàdémọ́lá. Ojú ẹni máa làárí ìyọnu gbogbo ẹni tó wojú Olúwa, ẹ ṣọ́ra yín. Irú Adémọ́lá yapa sí gbòòrò. Aya ní ṣiṣẹ́, ọkọ ń bẹ ní sitting room tí ń gbé rìmọ́ọ̀tù lọ́wọ́. Tó bá tún dalẹ̀ wọn àtúra gabu àǹtí ọ̀dẹ̀. Ẹ̀yin onílé ní lọ́wọ́, àlejò ń dìsẹ́rù lọ̀rọ̀ ẹ̀yin méjèèjì. Ọ̀gárá ọlọ́sàlẹ̀yìn èèyàn yìí kanágọ́rùn bílíọ̀nù fọkùnrin, ìyẹn ò ní ó gbórí dúró tó bá tún rẹ́ni tó saka. Ó jẹ́ lọ sọ́dọ̀ Amen Estate kó o lọ béèrè lọ́wọ́ àwọn awo ọ̀dájú. Igi dá ẹyẹ fò lọ ló pọ̀ nínú àwọn bọ́ìsì Nàìjíríà. Brọ́dà Adémọ́lá, tí wọ́n bá ń pè ọ́ ní jìgólò, wọn ò jẹ̀bi ọ̀rọ̀ rárá. Ohun tó o mọ̀ pé ò ní jẹ́ kí lohun tó wá dé tó o wá fi ń run mú ẹgbẹ́ oníjẹkújẹ. Oní àǹtí Fàrídà oló ti fẹ́ gbá, ó sì ti fáwo síbẹ̀, ó sì bá ṣègbéyàwó sówá tọ́. Tírú wa bá rí ọ sójú lójú korojú gan, ó yẹ lẹ́ni tó yẹ á lẹ̀ lóko.
Afàgò kẹ́yìn àparò mẹ́bọ́n tó ju ń wá lójú ń rí. Irú ₦100 million yẹn, kó o náwó mú I never chop kan nínú àwọn ọkùnrin, kó wá túùzẹ̀, kó wá ran owó yìí lé lórí, yóò mọ bẹ̀ ọ́, yóò sì mọ bọ́ ọ́ títí láé ni. Irú wọn ò ní dà ọ́ sí àdánwò débi pé ó ronú àti para ẹ̀.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Àǹtí Fàrídà, kí lohun tó dé tó ṣe kó báǹkì ẹ gbàlé lórí? Àkàìmọye ọkùnrin tó lè gbórí dúró nígboro wọn yapa tó mọ̀ọ́re. Sẹ́ni agbọ́pọ̀ ti ṣàṣemáṣe tẹ́sùn rẹ̀ ń bẹ lórí ayélujára tó pọ̀ tó kún fọ́fọ́. Ó jẹ́ lọ gbójú ń pa Adémọ́lá àǹtí Fàrídà kó o lọ rè sí mẹ̀dọ̀. Tó o fẹ́ gbọ́ ohun tí ò yí ọ lè yí sí sí Fàrídà. Kò sọ́kùnrin náà táṣírí obìnrin ń bẹ lọ́wọ́ ẹ̀ tó lè fẹ́ni sílé bí aya. Ìgbẹ́ kínkín etí àwo lọ̀rọ̀ ìfẹ́. Àyàfẹ́ni tó bá ní bẹ̀rù Ọlọ́run.
Sì ló yà kù. Àǹtí Farida, okùn ọrùn òyàdìyẹ, ìgbésí ayé fake life kì í pẹ́ tán. Kóbìnrin ó yakú rẹ̀ tẹ̀jù bẹ́ẹ̀ lọ, ẹni tó bá mímọ́ kọ mọ́rú wọn, ó máa gbórí wọlé lọ́jọ́ ọjọ́ kan. Kò dìgbà tá a bá sọra wa di Father Christmas ká dẹrú ìfẹ́ ká tó rẹ́ni tí ó gba tẹni. Sẹ́ni ẹ̀ tiẹ̀ ti pé bíi mẹ́ta tẹ́ ń jà sóko ẹ̀kẹ́ tó ṣègbéyàwó. Ọkọ ṣekú gbẹndu, aya ṣèdí bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ti ṣe wá tàtẹ̀ kanlẹ̀ délé ológo Àjànàkú Akéwì kò yé èèyàn.
Àǹtí Farida, láàárín èmi àtẹ̀yìn, ẹ jẹ́wọ́, irọ́ lẹ̀ ń pa, ẹ̀yin náà ò lè kó sódò. Ẹ ti mọ̀ pé àwọn èèyàn ò rescue yín. Ẹ fẹ́ kó kìkì yẹn dé ọ̀dọ̀ Démọ́lá, bóyá ó lè ní rethink ni. Ẹni tó bá fẹ́ para ẹ̀ kì í para wọn lójúmọmọ. Ẹ̀yin gan la ń pè ní awo làǹdẹ̀. Ẹ̀yin kò kú mọ́, ẹ̀yin kò kú mọ́ group of company, irú yín pọ̀ nígboro. Anyway, adúpẹ́ tẹ́ ẹ lọ sípàdé pẹ̀lú Olúwẹ̀rí.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí YouTube, Facebook, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ pàdé ńbẹ̀. +2348124907988 lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tán, oyin ń lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀mùjù wọ́n tún ti ń lọ sísà ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Mi bá gbọ́n olóko sani mi bàbá tí sojú alábòsí kẹsàn-án gbòà.